Dákí gbogbo alámọ̀ lò pàdé nílé ayé tá a wá. Àtúnlẹ̀dẹ̀ǹdẹ̀. Àtúnlẹ̀dẹ̀ǹdẹ̀.
Ní báyìí, ìdájọ́ omidan Oòduà àkọ́kọ́.
Koiki Media bring the work closer to your doorstep. Today being today be 16 of November 2024.
Omidan Oòduà àkọ́kọ́, máa ń pe bàbá mi Alhaji Tìámíyù Adéoyè.
We are right here in Ile-Ife. You can imagine that what is taking on, what is
Ẹ bá pàtẹ́wọ́ fún
Ile-Ife. So you can see Koiki Media bring the work closer to your doorstep.
Mo kí mo fi àwọn bàbá kábíyèsí tí wọ́n wà níjòkó. Mo fi kí gbogbo àwa tí a ti wà níbí lónìí. Nígbà tí Olúloko pè, wọ́n ní ààrẹ akọ́mọdé. National ni a ti máa ń ní ààrẹ. Alága ni a máa ń ní nípìnlẹ̀.
Koiki Media bring the work closer to your doorstep. Today be 16 of November 2024. We are live at Ile Ife. You might be asked question that where is Ile Ife? Ile Ife from Osun State. Ẹ káàsán, ẹ káàárọ̀, ẹ kú àṣálẹ́ níbi kí tẹ́ tí ń wò wá. Wọ́n ní ìṣẹ̀ṣe làgbà, àṣà wa, èdè wa, who we are. A wà nílé Ifẹ̀, bọ̀ kí là ń ṣe lè ní àdìrẹ tiwantiwa 2024. Ìyàwó tẹ́ ń wò ní àmójúwòrán wa yìí, our lovely mother, the mother of all, ìyá wa, ìyá tí a mọ̀. Mami, ẹ káàsán mà.
Ẹ káàsán.
Ẹ jọ̀ọ́, ẹ bá gbóhùn sókè. Lákọ̀ọ́kọ́, ẹ jọ̀ọ́, kí lorúkọ yín mà?
Orúkọ mi ni Ìyáàfin Modúpẹ́ Ọlá Ẹ̀yìnbọ̀, tí mo jẹ́ ọmọ bíbí ìlú Oǹdó, ọmọ Oǹdó State ni mí o. Mo sì fẹ́ ọkọ ní ilẹ̀ Benin tó ń jẹ́ Edo State. Bẹ́ẹ̀ ni.
Ok ma, ẹ ṣé, ẹ ṣé gan ma. Mami, ẹ ti sorúkọ yín, ẹ jọ̀ọ́, kí làwọn èèyàn mọ̀ yín sí?
Ìyá Pupa ni.
Ìyá Pupa lọ́yìn mọ̀ yín sí.
The one and only ní gbogbo akíkanjú, Ìyá Pupa ní gbogbo ayé mọ̀ mí sí.
All right. Ẹ jọ̀ọ́, kí là ń ṣe nífẹ̀ẹ́? Kí là ń ṣe nílé Ifẹ̀ lè ní?
A ń ṣe ọdún àjọ̀dún àdìrẹ tiwantiwa ni.
Àdìrẹ tiwantiwa.
Bẹ́ẹ̀ ni, akíkanjú obìnrin ló ń ṣe àjọ̀dún akíkanjú obìnrin. À ń ṣe àjọ̀dún àdìrẹ tiwantiwa.
Ok. Ẹ ṣe ìyá mi, àdìrẹ tiwantiwa, kí ni ẹ túmọ̀ sí? Ṣé láti gbé àṣà wa lárugẹ ni?
Àṣà lárugẹ ni, à ń gbé àṣà wa lárugẹ ni. Ẹ rí i pé ń bẹ̀ yẹn ń sìn, gbogbo wa ńlá ń jó là ń yọ̀. À ń wo ayò ọlọ́pọ́n. Ìjọ́ wo làwọn ọmọ wa sì ti ta ayò ọlọ́pọ́n? Fóònù ò jẹ́. So à ń gbé wá sí ìrántí àwọn ọmọ wa wípé gbogbo kinní yìí ó sì wà, àwa la ní gẹ́gẹ́ bí Yorùbá. À ń gbé wá sí ìrántí àti pé àdìrẹ yìí aṣọ wa ni. À ń gbé wá sí ìrántí pé ẹ má pàtì, ẹ jẹ́ ká máa wọ̀ ọ́, ẹ jẹ́ ká máa ṣe, ká máa gbé lárugẹ. So nǹkan tó jẹ́ kí ẹ rí wa ní àdìrẹ tiwantiwa nìyẹn tá a fi ṣe àdìrẹ tiwantiwa.
Ẹ ṣe ìyá mi, lẹ́ẹ̀kan sí i, fáwọn tó ń wò wá àti fún gbogbo ọmọ Yorùbá pátápátá, kí ni ẹ̀kọ́ tá a lè rí kọ́ nínú àdìrẹ tiwantiwa?
Ẹ̀kọ́ pọ̀ o, ẹ̀kọ́ pọ̀, torí wọ́n tí mo ṣe sọ pé ẹ̀kọ́ pọ̀ ni pé ẹ rí bí mo ṣe wà yìí, ẹ rí bùbá tí mo wọ̀ yìí báyìí.
Bẹ́ẹ̀ ni mà.
Ẹ̀kọ́ kan nìyẹn, àdìrẹ tiwantiwa. Ẹ̀kọ́ kan tó ń fún wa nìyẹn pé bùbá wa ká moderate, ká má ṣe bíi ti afẹ́ ayé ìsìn yìí. A sì ń fi àdìrẹ à ń fi sí. Ìjọ kan kí n sọ níjọ́ kan, mo a ṣe wedding kan ní September. Nígbà tá a ṣe wedding, àdìrẹ tiwantiwa tá a lò ní ọdún tó kọjá, ó ní mo lò lọ síbẹ̀. White lókè, àdẹ̀rán àdìrẹ sísàlẹ̀, mo wá wé gèlè ẹ̀. Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ pé ní ọjọ́ kejì tí mo lọ sí jọ́sìn nílé ìjọsìn kan, olùṣọ́ yẹn láti máa sọ fún mi pé òun like aṣọ tèmi wọ̀ lánàá yẹn o. Àbẹ́ rò pé mi ò rí yín ni? Mo ní àmọ́ níṣẹ́ wà ń bí wedding, ó náà wọ́n wà ń bẹ̀. Ó ní aṣọ tí mo wọ̀ yẹn pé òun like ẹ̀, bí mo ṣe rán, bí mo ṣe wọ̀ ọ́.
Ní àdìrẹ tiwantiwa. So gbogbo ẹ̀kọ́ tó kọ́ wa náà nìyẹn pé ká máa múra ìbílẹ̀ wa dáadáa.
Ẹ ṣe, ìyá wa. A ti ẹ̀ rí àwọn oríṣi àwọn tó wá láti different states, láti ìpínlẹ̀ tó wá sí àdìrẹ Day yìí.
Oríṣiríṣi.
Ìpínlẹ̀ oríṣiríṣi. Ẹ ṣe, ìyá wa. A wá rí i pé wọ́n ń ṣe bí ìdíje, ara àwọn tó ti tayọ lọ́pọ́n, ara àwọn tó tẹ̀ tó tún múra láti ṣe bí àwọn ìdíje. Irú àwọn ìdíje wo la tẹ̀lé kọ́ lẹ́gbọ́n tó wà nínú ètò yìí?
Ẹ ṣe púpọ̀, bàbá mi, fún ìbéèrè yẹn. Ìdíje wà nínú ẹ̀ o. A ti rí ìdíje ayọ̀ ọlọ́pọ́n. A tún ní ìdíje ọmọge arẹwà ọ̀dọ́ tó jẹ́ arẹwà ọmọ Yorùbá tó máa díje. Ẹ bá rí bí wọ́n ṣe múra, ẹlòmíì nínú wọn, ẹ rí bàtà tó ń wọ̀ sẹ́sẹ̀ pé bàtà ayé àtijọ́, sálúbàtà tó máa ń fi táyà ṣe yẹn, òun náà wọ̀. Ìmúra wọn, ìmúra ọmọ Yorùbá ni. Ìdíje ọmọge Oòduà ó wà ní inú nǹkan tá a fẹ́ ṣe. Ìdíje ọmọge Yorùbá dáadáa tó jẹ́ Yorùbá dáadáa, ó wà nínú ẹ̀, ó wà nínú ẹ̀. Ìdíje wà bẹ́ẹ̀. Àwọn ọmọ yẹn náà, wọ́n dẹ̀ ń lẹ́ni bẹ́ẹ̀ náà pé, "Ah, ìmúra táwọn máa mú yìí, ó máa special." Lẹ́yìn táwọn bá tiẹ̀ ya fọ́tò pàápàá, wọ́n ní, "Ah, ìmúra yìí máa le." So gbogbo nǹkan tá à ń rí inú ẹ̀ nìyẹn tí wọ́n fi ń dùn.
Ẹ ṣe gan, ìyá. Ní ṣókí lẹ́ẹ̀kan sí i, a rí i pé aṣeré lè ní ọdún tó kọjá ní Ìbàdàn.
Bẹ́ẹ̀ni, ní Ìbàdàn. Ní ìlú Ìbàdàn.
Nílùú Ìbàdàn.
A ti ṣe.
A tún wá rí i pé eléyìí náà tún wá tún ju ti ó tún dùn ti Ìbàdàn lọ. Màámi, kí ni ká.
Mi arẹwà yẹn, arẹwà ọmọge yẹn ló máa bá wa mú. Ìlú tó bá ti mú la tún ń lọ. Ìlú tó bá ti mú jáde nínú kinní tó fẹ́ yí yẹn, ìlú tó bá ti mú jáde la tún lọ ṣe.
Ok, òun làwọn olóyìnbó máa ń pè ní raffle draw.
Láti gbọ́ á.
So kò ní jẹ́ pé ojú ìṣáájú wà ń bẹ̀.
Raffle draw tiwa yẹn, títí wá ń tiwa ní o. Inú apẹ̀rẹ̀ báyìí náà máa hun àwọn kinní yẹn sí kéékèèké báyìí. Wọ́n á ní ó yá, mú kan. Tó bá ti mú kan báyìí, ìlú yẹn tó bá ṣí báyìí, ìlú yẹn la tún lọ.
Ok, fún àlàyé ní lẹ́kùnrẹ́rẹ́ mà. So nǹkan tó wà kò ní jẹ́ pé ìlú eléyìí la mú ló máa ṣe lọ́dún tó ń bọ̀, ṣùgbọ́n wọ́n máa kó àwọn nǹkan orúkọ oríṣiríṣi, wọ́n máa kó orúkọ.
Wọ́n kọ oríṣiríṣi orúkọ state wa yìí o.
Ẹ ṣe mọ̀ ìyá mi,
Ìpínlẹ̀ wa kọ̀ọ̀kan, wọ́n kọ oríṣiríṣi orúkọ. Àwa mẹ́jọ la wà ń bí nípínlẹ̀ wa. Wọ́n máa kọ orúkọ ìlú kọ̀ọ̀kan. So ìlú tí wọ́n bá ti mú nínú kíní tó ń mú yẹn, inú pépà ni ò kì í ṣe pé ìdíje oníyíkoto táyé sìn yìí o, inú apẹ̀rẹ̀ ló máa wà o. So ìlú tó bá ti mú, tómidan yẹn bá ti bá wa mú nísìnyí, ìlú yẹn la tún máa múra sílẹ̀ fún pé a tún lọ ṣèdíje, a tún lọ ṣe àdìrẹ tiwantiwa fún akíkanjú nínú ìlú yẹn.
Alright. Ẹ ṣé gan, ìyá wa.
Ẹ ṣé, Ẹ ṣé.
Ẹ ṣé gan. Kí ni àmọ̀ràn yín lẹ́ẹ̀kan fún àwọn tó wà nílé kọ́ lè túyàyà tàbá tó wá rí lè tó tún bọ̀? Kí ni àmọ̀ràn yín?
Àmọ̀ràn mi náà ni pé, ṣé ẹ rí, ní ọdún tó kọjá, mi lè sọ pé a pọ̀ tó yìí, mi ò lè sọ pé a pọ̀ tó yìí, ṣùgbọ́n ọdún nǹkan tí mo tún rí tún yà mí lẹ́nu. Àìmọye ẹni tó tún ti darapọ̀ mọ́ wa. Mo lọ sí party kan ní Ìṣàrà, amúra ti ìmúra last year la mú. Mo rí ẹnìkan tó tún join wa. Àìmọye ẹni tó ti wọ̀ wá láàrin, wọ́n ti pọ̀ tí òun ló jẹ́ kẹ́ ẹ rí bíi tí bíi ìfikún báyìí. Wọ́n ń wọ̀ wá láàrin yìí. Bá a ṣe ń ṣèdíje káàkiri, wọ́n tún máa wọ̀ wá láàrin.
Alright. Ẹ ṣé gan, ìyá wa. Ẹ ṣé gan. Lẹ́ẹ̀kan sẹ́ bá dárúkọ yín fún àwọn tó wà nílé.
Ah, orúkọ mi ni Modúpẹ́ Ọlá, opó ẹ̀yìnbọ̀. Mi lè sọ pé aya opó ẹ̀yìnbọ̀ ni mí.
Four.